أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Adúpẹ́ fún Ọlọ́run, ìkẹ́ àti ìgẹ̀ fún Adéwálé Aláyé lọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó lọ bá gbogbo àwọn òbí wa tí wọ́n ti lọ, àwọn àfáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run má ṣe bá foríjì wọn. Àwọn tí wọ́n bẹ láyé náà, àwọn òbí wa, Ọlọ́run má ṣe jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Àwa tí wọ́n bẹ láyé náà, àwọn àfáà wa, Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ láyé fún wa. Ọlá Al-Qur'an Karim. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Náà wọ́n ní ẹ̀ ń ṣe Independent Day lénìí. Èní ní Nàìjíríà, àyájọ́ èní lẹ gba òmìnira kó lọ́wọ́ àwọn ìjọba amúnisìn, àwọn Queen Elizabeth and co. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àti ẹ̀mọ́dún tẹ́ ẹ pé bóyá 70 níbí 60 ni àmọ́. Èyí tó bá wùn kẹ́ ẹ pé ń bẹ̀. Ẹ̀yin àwọn eléyìnbó ní fool at 40 is fool forever. Nígbà tó dúdú ní fool at 40, nísìn fool at 20, fool at 10 gan. Ọmọ tó bá ti bí lọ́mọ ọdún 10 tí ó bá ti ta sánsán, ẹ lé dànù. Bí ó ṣe lò dọjọ́ alẹ́ ló ti ń ra wọlé òun. Gbogbo wa ń dunnú lóòótọ́, àgbẹ̀ ní là ń ṣe lágbòmìnira, la ṣe gbogbo ẹ̀, kálukú ń ṣe tóun, tí ń ránṣọ Nàìjíríà rán, tí ń wọ green and white, tí ń wọ̀ ọ́, tó ń ṣe gbogbo ẹ̀ náà ń ṣe. Kí ni géènì tá géènì látijọ́ tá a ti gbà á? Ẹbí mọ 50 ọdún ó lé kò rìn. Ojú kan náà tẹ́ ti bí náà ló wà. Kí wàá ní ìṣírí ẹlẹ́wọ̀n yìí tẹ̀ ń sago mọ́wọ́? Mo gbé e látòrí ẹ̀yin tẹ́ ń darí orílẹ̀-èdè yìí láti federal tó fi dé state, eré yìí ti dàrú. Ẹ mọ̀ yín tó kàn, èyí tó mọ̀ yín tó kàn nú yín, ẹ̀yin náà lẹ́pa. Kí wàá ní achieve yín, kí ni achievement yín, kí lẹ gain Nàìjíríà? Ìjọ táwọn ti ń sọ tí wọ́n ń sọ tí wọ́n ní Indonesia, Germany, Florida, Canada, London. Ẹ wá rórúkọ gidi, ẹ rórúkọ gidi sọ tiwa yàfi Nàìjíríà. Àwa ń jíríyà lójoojúmọ́. Sunday ilẹ̀ ṣú ìyà, Monday ilẹ̀ mọ́ ìyà, à ń ṣílẹ̀kùn Tuesday ìyà. Látìgbà tẹ́ ti wá gbòmìnira ọ̀hún tẹ́ ti ń ṣe, ẹ wá ẹ rí àṣeyọrí ẹyọ kan ṣo ẹ rí ṣe. Bá a ṣí mi ẹ̀rọ ó dá wáyé lórí omi, ẹ̀ láṣeyọrí. Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n yín? Lórí iná ẹ̀ láṣeyọrí. Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n yín? Lórí títì ẹ̀ láṣeyọrí. Kò só títì, kò sí iná, kò sómi, kò tún sóúnjẹ náà. Ẹ̀ ń ṣèjọba nira látìgbà tẹ́ ti gbòmìnira. Ẹ sì rorí ẹ ro àtúbọ̀tán pé ẹ padà pàdé Ọlọ́run. Ìmọ̀ ṣáàkìrà ìmọ̀ nkàfúrà. Ẹni bá hùn kó gbọ́nú yín, ẹni tó bá sì hùn kó gbà, ó kù jọ kan. Gbogbo àwọn ìlú tẹ̀yìn lọ káàkiri, tẹ̀ ń káàkiri ayé, ẹ̀ ń lọ bẹ̀, ń kówó tiwa lọ láti bí ẹ̀ ń lọ fi establish sọ́hùn, ẹ̀ fi ń kọ́ company sọ́hùn. Ó dáa, ṣé bọ́n ṣe ṣèlú tiwọn nìyẹn? Àníná, àlomi, àlóúnjẹ, gbogbo nǹkan téèyàn fi ń gbádùn orílẹ̀-èdè lẹ́yìn ìjọba Nàìjíríà lẹ́dínnáyìn wa, ẹ̀ ní soríire tọmọtọmọ.
Ọ̀bọ yẹn jèrè lẹ́yìn ọkọ. Gbogbo ohun tó léwu kẹ́ kó lówó tẹ́ ẹ bá fi tọ́mọ, ọmọ yẹn ò ní, àwọn ọmọ yẹn ò ní ṣoríire. Tẹ́ bá ṣoríire, ẹ fọwọ́ ara yín gbé wọn sí tẹ́ fi jáde kẹ́ tó jáde kúrò láyé ni. Ẹ ń bà wá kan nú jẹ́, ẹ fi ń dun àwọn ọmọ tí yín nú. Ẹ ń bayé ìlú tí yín jẹ́, ẹ ń lọ kówó ìlú yẹn kó lọ ìlú onílùú, ẹ lọ fi ń túlù wọn ṣe. Ayé yín ò ní dáa tọmọtọmọ. Kí lẹ fẹ́ ká máa ronú lé lórí? Kí lẹ fẹ́ ká máa ṣàjọyọ̀ ń pẹ́ pé ọmọ kí lẹ tẹ wọn ọ̀rọ̀ tí tó tẹ̀ dọ̀tí, tó dọ̀tí làákàyè, tó dọ̀tí ojú, tí ò ṣe fẹ́ máa, tí ò ṣe máa gbọ́. Ẹ ní tìjú, ẹ tún wá kólù bọ́ta, ẹ ń jójú ẹ̀sìn, ẹ ń jójú òfò, ẹ ń jójú òyà. Nígbà ìgbòmìnira ẹ̀ níláyà nígbà náà wá ń kọ́, kí ni gain wa, kí la achievement wa, kí la jèrè bọ́ ọbẹ̀? Ẹ rí kankan mú jáde ńbẹ̀. Ẹ ń ṣèjọba ànira látòrí Buhari tó fi kanlẹ̀ gbẹ̀n, ẹ ní látúbọ̀tán. Mi èyí ṣàfọ́ oníkàǹpé o. Tó bá ń wo àwọn pages mi káàkiri, o ò lè gbọ́n pé mo kàpé fọlọ́ṣèlú kan rí ní ayé. Ṣùgbọ́n àdúrà tèmi ni pé ẹni bá máa ṣe dáa tí ó láàánú àwa mẹ̀kúnnù, kọ́lọ́hún ti síbẹ̀. Ọ̀rọ̀ tẹ́ máa gbọ́ lẹ́nu tiwa nìyẹn. Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ń kàǹpé fọlọ́ṣèlú kan, tó lóṣèlú yìí ò bá wọlé, ibo lẹ́ fojú sí? Irú yín náà, inú yín náà wà nú àwọn tó kógun wájà Nàìjíríà. Ẹ̀ ń nànàbì ní ẹ̀ ń sọ pé ànábì ṣòṣèlú, ṣànàbì kàǹpé fìrì tálà ànábì kàǹpé lẹ́yìn ẹ̀rí kẹ́ wá jẹ́ kẹ́ ẹ jáde. Gbogbo ẹ̀yin àáfàá ìlérí ibú tẹ́ ń kàǹpé káàkiri. Ta ni ànábì kàǹpé fún rí? Ẹ sọ tíra náà, ẹ mú tíra náà jáde. Ẹ sọ lútà ànábì kàǹpé lọ láti bí lọ, bóyá ó kàǹpé láti Mẹ̀dínà lọ Mọ́kà ni, tó tò lẹ́yìn olóṣèlú tó ń ṣèjọba abẹ ní kẹ́ wá sọ fún wa. Ṣèbówó tẹ́ ẹ gbà ní ò jẹ́ lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀. Ẹ̀ ń fọ́lò bàjẹ́, àwọn èèyàn bá àwọn èèyàn gún Nàìjíríà lọ́bẹ̀, wọ́n gún ládàá, wọ́n yìnbọn lù ú gbogbo gbà. Wọn náànú ọ̀dọ́, gbogbo ọ̀dọ́ tó bá fẹ́ fight fẹ́ tọ̀ wọ́n pa. Irú àwọn ẹni bẹ́ẹ̀ lẹ́sìn kàǹpé fún. Ẹ̀yin náà ò ní jèrè lẹ́yìn ọkọ̀. Ọ̀bọ tí yín náà kò ní jèrè lẹ́yìn ọkọ̀. Àwọn àfáà ń túlì ṣe ni iyọ̀ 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 ayé náà pè wọ́n. Bí ọbẹ̀ ò bọ́bẹ̀, bí nǹkan bá bàjẹ́, wọ́n á ní ẹ fi iyọ̀ tún adùn ọbẹ̀ ṣe. Ẹ jẹ́ ń bí yín léèrè. Ìsàlẹ̀ mílí fasad, tíyọ̀ bá bàjẹ́, tíyọ̀ bá bàjẹ́ tán, ma yuslihil milih, kí lẹ́ fi túnyọ̀ ṣe? Gbogbo qualities bíi márùn-ún tálùkùránì ní ká wò lára olórí ká tó tì í síbẹ̀. Ẹ̀yin tẹ́ ń kàǹpé fáwọn olóṣèlú, mélòó lẹ wò, mélòó olóṣèlú wo lẹ wò ó lára wọn kẹ́ ẹ tó tì wọ́n síbẹ̀? Bàdà ìsìn asa wal basmala, alukurani sọ pé wal asri innal insana lafi khusirin illa ladina amanu wa amilu saliha watawaso bil haqqi watawaso bis sabri. Sadaqallahu maulana al-azim. Ọlọ́run ọba àlékè ọlá sọ wípé wal asri, ìrọ̀lẹ́ ayé tá à ń sọ yìí, innal insana lafi khusiri, gbogbo ẹnu ló fi wí, gbogbo jàlálà rẹ̀ ló fi wí. Tó bá dìgbà tí ń sọ yìí, gbogbo èèyàn pátá ni ó tẹ̀rì sínú òfò ayé ọ̀hún. Sẹ́yìn àbá tẹ̀rì sí nísìnyí, àbẹ́ tẹ̀rì sí tẹ́ ń kàǹpé lẹ́yìn olóṣèlú, odidi ìmáàmù àdúgbò ó wá so mẹ́yìn ọkọ̀. Kíní kan ló lè ṣe, APC kan ni, bó sì jẹ́ PDP kan ni, ẹ̀yin lẹ́ mọ orúkọ orí burúkú tẹ̀ ń sọ̀rọ̀ ayín káàkiri. Ẹ lọ kànfàsì àwọn tí wọ́n bẹ, tí wọ́n ṣe bọ́dán ṣògùn kan wá kírun mọ́. Olóṣèlú tó já sí pé eléri ibú ló pọ̀ nù wọn, àwọn lẹ́ ń kàǹpé fún.
Àwọn agbélére àfa náà ju jàlábíà àbáyà ń wọ káàkiri. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin ṣé báwo lẹ tẹ̀ ṣe ń ṣàfà tí ń rìnyàn lára báyìí? Ẹ ṣe ń ṣe àfà jàkújàkú báyìí. Àwọn olókọ́ yín kéwu ná, ta làáfà yín? Ọwọ́ àbáyín lẹ ti bẹ́lẹ̀ eré ibú tẹ̀ ń ṣe yẹn ni àbírántẹ́ ti jáde wá. Ẹ máa gbọ̀n tẹ̀lé olówó káàkiri, ẹ máa ṣorí burúkú káàkiri. Bí iṣẹ́ àfọ̀ bá gbè yín, ẹ ṣe lọ́ ṣe fọganáísà. Kò tiẹ̀ lójú ìwọ odidi àfà tí mò ń bẹ lára rẹ. Náhù ń bẹ, sọrífù ń bẹ, bàlágà ń bẹ, mọ́tìkì ń bẹ, àrùdù ń bẹ, alukurani ń bẹ, tẹ̀fsírì ń bẹ, àhàdísì ń bẹ lórí rẹ. O wá ń gbọ̀n tẹ̀lé olówó kan ṣoṣoṣo káàkiri. Ẹ á lọ kàmpé, á ṣe kíní kan. Ẹ rí pé ẹ ti wà antum tatiluna likitaba afala takilun. Ẹ dẹ̀ kéwé, ẹ kàwé, ẹ rí pé ẹ ti ya wèrè. Ọlọ́run ní innal insana láfi khusri, gbogbo èèyàn ni ó jìndò sínú òfò ayé náà tó bá kanlẹ̀ tán, kò ju ẹnìkan lẹ̀. Illa alladina amanu, ó wá mú klọ́ọ̀sì wá. Ta ni ò ní tẹ̀rì sínú òfò ayé yẹn? Àfẹni tó bá nígbàgbọ́ nú Ọlọ́run bá ti ń sìn. Ẹ̀yin tẹ́ ń da tẹ́ ń sin Ọlọ́run pẹ̀lú mámónì, àbí báwo làwọn oníkíní ń pè? Bó o bá nígbàgbọ́ tó ní ímánì, ò ní sí nínú àwọn tí ó ṣòfò máa yọ̀ wọ́n lára. Wa amilu sọ́ọ̀lìhà, tó o bá jẹ́ni tí ń ṣiṣẹ́ eré, ò ní sínú àwọn tí ó ṣòfò máyé lára. Wátàwá sọ òbèlè áàkì, tó bá jó lódodo, ò ní sí nínú àwọn tí ó ṣòfò máyé lára tírọ̀lẹ́ ayé ọ̀hún bá dé. Wátàwá sọ́bi sọ́bùrì, tó bá jẹ́ni tí ń ní sùúrù, ò ní wà nínú àwọn tí ó ṣòfò rọ̀lẹ́ ayé ọ̀hún. Ìwà bí yín, gbogbo ẹ̀yin tẹ́ ń ti àwọn èèyàn síta, qualities mẹ́rin yẹn, ṣé ẹ rí lára wọn? Ẹni tá a fẹ́ tì síwájú, mọ́gàjì ilé ni, olórí ẹbí ni, gbogbo àwọn ipò aṣíwájú nú ayé, kódà àfa àjọ ni. Tẹ́ ẹ bá ti rí nǹkan mẹ́rin yẹn lára ẹ̀, ẹ má tì í síbẹ̀. Tó fi débi olóṣèlú òṣì tẹ́ ń ṣe yìí. Tẹ́ ẹ bá ti rí nǹkan mẹ́rin yẹn, ẹ fi wọ́n sílẹ̀, ẹ gbọ́dọ̀ pè kankan síbẹ̀. Àkọ́kọ́, illa alladina amanu, gbogbo ẹni tí ẹ bá ti ní ìmánì lára wọn, tí wọ́n nígbàgbọ́, tí kò sí faith, ìgbàgbọ́ dà lára ẹ̀yin tẹ́ ẹ tá àti síwájú pé kí wàá lọ ṣe lórí orílẹ̀-èdè, látòrí president, governor ní House of Representatives ní, ẹ̀yin senator ní, ẹ̀yin chairman ní, ẹ̀yin commissioner ní. Gbogbo commissioner orí ibú tẹ̀ ń jẹ káàkiri, àṣeyọrí dà? Kò sí commissioner tó ní àṣeyọrí, àfi commissioner ká máa kówó jẹ. Tá má ti fi kálukú sọ́fíìsì báyìí, ó ti wọ́n pé ìjẹ́ dé, ẹ padà kábàámọ̀. Illa alladina amanu, gbogbo ẹni tẹ́ bá fẹ́ tì síwájú pé kó lọ sórí olórí orílẹ̀-èdè kan ni, olórí ìjọ kan ni, ẹ kọ́kọ́ wò ó dáadáa, ẹ rí i pé ó nígbàgbọ́ nu Ọlọ́run. Ẹ̀yin sẹ́yìn olóṣèlú nígbàgbọ́ ni? Ipò tẹ́ ń lé lẹ́ ń wà, ipò tẹ́ ń wá òun lẹ́ ń lé káàkiri. Ordinary chairman lásán náà, tán bá ní kó pa èèyàn bíi 20 kó tó débẹ̀, o ò ní bìkítà, ó pa wọn dànù torí ipò ayé ọdún 4 péré àbọ̀dún 8, ó sì bàlámọ̀rí ayé àtọ̀run rẹ jẹ́. Ìjọba do or die. Ilẹ̀ ẹlẹ́dínà àmọ́nù, àfẹni tó bá nígbàgbọ́ nínú yín. Wà á àmìlú sọ́ọ̀lì ha, ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹni tí ẹ ti rí, ó ti nígbàgbọ́, ẹ ti rí faith lára ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ tún máa rí lára ẹ̀ kẹ́ tó tì í síwájú pé yá nìṣó ń bẹ̀, òun náà níṣẹ́ eré. Sẹ́yìn níṣẹ́ eré lọ́wọ́, ẹníṣẹ́ ẹbú, ẹ̀yin oníṣẹ́ ẹbú, àbí ìṣojú gbogbo ẹ̀yin olórí ibú tẹ̀ ń tẹ̀lé wọn káàkiri, kò sójú yín gbà tí wọ́n fi lọ pa àwọn èèyàn ní Lẹ́kí jò ní gbogbo àwọn youth tí wọ́n padànù nítorí pé wọ́n fi ẹ̀rànú hàn. Kí lẹ ṣe fóbi wọn? Kí lẹ ṣe fún country wọn? Kí lẹ ṣe fún ìlú wọn? Ẹ rántí wọn mọ́. Ẹ tí ẹni àmọ́rí ò bá kú. Èyí tó ṣẹlẹ̀ recently kọjá tán wọnú ṣọ́ọ̀ṣì lọ ní kí náà ń pe Èkìtì àbíbo ni, gbogbo ṣọ́ọ̀ṣì tán jẹ́run. Kí ni wọ́n ṣe fáwọn mọ̀lẹ́bí wọn? Ẹ wá jáde orí ibú ẹ̀ ń campaign nísìnyí. Àwọn eléré ibú tí wọ́n ṣòfò pẹ̀lú yín náà, ẹjọ́ ń ru ọ̀brẹ́là òfò káàkiri. Wà á mílù sọ́ọ̀lì hà, ẹ gbọ́dọ̀ rí ń pé ẹni yẹn jẹ́ ní ire, oníwàáre, Onínúure, onírìnre, oníṣesíire kẹ́ ẹ tó tì síwájú. Ó di méjì. Watawasaw bil haqqi. Ẹ wá rí i pé olódodo leléyìí. Òṣèlú rọ́, òṣèlú olè. Wọn á ní pásítọ̀ Ọ̀ṣínbàjò tẹ́ fi ṣe vice president Buhari, ṣèbí pásítọ̀ lòun tẹ́lẹ̀, ṣé pásítọ̀ gidi ká máa ṣòṣèlú ni? Olè, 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 olè. Ọ̀ṣínbàjò tí ò mọ olè jà ń gbé ẹjọ́ ẹ̀sùn débẹ̀ ló ti dolórí olè. Ó sì ní òun ṣe, ṣé Jésù lélẹ́yìí tẹ̀lé àbẹ́ṣù? Wèrè á ṣe rí bí eré ọ̀kẹ́rẹ́. Àwọn ọmọ àlè, òṣèlú apààyàn, òṣèlú ọ̀gá ẹ̀ Buhari, wòye ẹ̀jẹ̀ èèyàn tó wà lọ́rùn wa àti president ẹ̀, ìwọ ẹni number two ní Nàìjíríà, Ọ̀ṣínbàjò, wọ́n tó pera ẹ̀ pásítọ̀, wọ́n ní dí ẹ̀jẹ̀ èèyàn tó wà lọ́rùn yín. Bóòlù ẹ̀ ti ṣera yín wájú Ọlọ́run? Ẹ̀yin òfò ẹ̀dá wọ̀nyí. Akọ òtítọ́, ẹ gbọ́dọ̀ rí i pé ẹni tẹ́ fẹ́ tì síwájú pé lọ ṣe olórí wa yìí o, ó jó lótìtọ́ èèyàn, ó jó lódodo. Olótìtọ́ dà? Ṣé Buhari ló lótìtọ́? Wọ́n pa màálù rẹ̀, wèrè ń ké káàkiri, odidi èèyàn bíi 200 wọ́n pé wọ́n ka wọ́n padà nù, ó fi wọ́n rẹ́rìn. Ṣé èèyàn nìyí ń? Gbogbo ohun tẹ́ ẹ fowó ẹ̀rín kójọ, ẹkún lẹ́ẹ̀fì náà. Ẹni ẹ bá fẹ́ tì síwájú, qualities kẹta tẹ́ ẹ gbọ́dọ̀ rí lára ẹni ẹkẹ́ tó ní ònìṣó. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, wọ́tà wá sọ́bi sọ́bùrì, àjọlọ́pọ̀ sùúrù, àjọlọ́pọ̀ sùúrù, sùúrù dà. Kálukú yín náà mọ, kálukú kẹ́ tó dé post tẹ́ dé yẹn, kálukú yín náà mọ nǹkan tẹ́ tẹ̀ mọ́lẹ̀ kẹ́ tó débẹ̀, kẹ́ tó débi tẹ́ ẹ dé yẹn. Kálukú yín náà mọ, ẹ mọ nǹkan tẹ́ ẹ tẹ̀ mọ́lẹ̀ kẹ́ tó débẹ̀, ẹ mọ àwọn tẹ́ ẹ bà tiwọn jẹ́ kẹ́ tó débẹ̀, ẹ mọ àwọn tẹ́ ẹ tì wó kẹ́ tó débẹ̀, ẹ mọ àwọn tẹ́ ẹ pa lẹ́kún kẹ́ tó débẹ̀. Tẹ́ bá ní sùúrù ni, tẹ́ ẹ pààyàn, tẹ́ ẹ dà láàmú, tọ́lọ́hún tó bá ti wà nù kádàrá ẹ débẹ̀. Tó dìgbà tó bá tó ba tèèyàn jẹ́ kí tiẹ̀ tó dáa ni, kí ló fẹ́ gé níbẹ̀? Ó ba tèèyàn jẹ́, ẹ ba tèèyàn jẹ́, tẹ́ ẹ tún bú sẹ́rìn, ẹni yes, ọwọ́ tẹ̀ ẹ ní kú síbi tí wọ́n ti rí yín sìn. Èmi ń béèrè lọ́wọ́ yín ni o, independent tẹ́ ń ṣe lénìí, gbogbo àtijọ́ ẹ ti ń ṣe, kílẹ̀ mú bọ̀ ọbẹ̀? Gbogbo ẹ̀yin governor, gbogbo ẹ̀yin governor, gbogbo ẹ̀yin governor state kọ̀ọ̀kan, eléyìí ibùtẹ̀ ní governor tán fáwọn lógùn state yìí kò ní àṣeyọrí kan pàápàá. Wèrè, àfi kó máa lò òde bí àǹkàrà. Ó ṣe party jàǹkàrà lọ́dà fífà. Ànáṣeyọrí kan, ó mú gbogbo ara, ó bo òun ẹ̀nẹ̀kẹ̀. Ṣé lérí ire governor a máa dá irùngbọ̀n ẹ́? Àwọn ọmọ atoko wa balẹ̀ jẹ́. Eléyìí lásán lásán, ṣebí kí náà ń pe bọ̀dá ojúgò Ifá Èkó àbí kílẹ̀ ń pè Jagabanu? Bẹ́ẹ̀ rí tó bẹ́ẹ̀ rí bóyá fojú ẹ̀ gbolẹ̀ ń conference tán lọ, ó ní eléyìí náà ń pera ẹ̀ governor yìí. Dàpọ̀ Abíọ́dún yẹn, ó mú gbogbo ẹ̀, ó ṣe málamàla. Ẹni tí ò ní làákàyè tẹ́ ẹ tì síwájú, tó fi dórí àwọn state governor state kọ̀ọ̀kan náà, ta lè lérí ìrẹ́nu gbogbo yín kó jáde? Àti tèkó ní o, àti ti Ògùn State ní o, àti tọ̀yọ́ ní o, àti ti gbogbo ẹ̀ ní, ta lè lérí ìrẹ́nu gbogbo yín? Ẹ jáde síta. Kálukú yín nísìn, ẹ sọ pé ẹ ń ṣe Independent Day, èyí tí ó ti lọ gbólóṣó á ti lọ gbólóṣó, gbogbo yín á ti wà club, ẹ ti máa ṣorí ibú. Gbogbo owó Nàìjíríà ẹ máa pín káàkiri fáwọn obìnrin. Bẹ́ẹ̀ tí ń fẹ̀rín pín fún wọn yẹn, ẹkún ni ó padà kẹ́yìn ayé tí yín àtọmọ yín. Ẹ ń ṣe Independent Day, ẹ ń fara nílùú.
Gbogbo àwọn ọmọ tó máa tún wá ń dá ọgbọ́n kan pé ìlú ti le, ẹ̀jẹ̀ ẹ̀já tún máa ṣe léyìí, ẹ̀ tún máa ń ní wọn lára. Gbogbo nǹkan lẹ́ fi ní wọn lára Nàìjíríà. Bá a lo mọ́tò adáràn, bá a lọ́kadà adáràn, àwọn tírèsì àbí kílẹ̀ ń pè wọ́n, àwọn fíà ìwò tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín ò ní ra ọkọ̀ tẹ́ fi jáde kúrò láyé. Ẹni ẹlẹ́ni tó lọ gba ìsọlúmẹ́ǹtì mọ́tò tó fi ń kó pákí, ẹ tún máa dà á láàmú kó lọ gbàwé kan, ẹ wàá kọ ìwé òfò, ìwé ọ̀fọ̀ tí wọ́n padà kọ fún yín àtọmọ yín, kó máa lọ mú 50,000 wá, kó máa lọ mú 80,000 wá, nítorí pákí 20 to 25,000 tó kó sínú mọ́tò tí ó fi tí ó jẹun bẹ́ẹ̀, yóò repo, ìyàwó àtọmọ á pín bẹ́ẹ̀. Ẹtún àtún nira wa lára wa mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ mọ́lọ́ bẹ́ẹ̀ rí ọlọ́pàá, ọ̀dọ̀ wọn ni crime pọ̀ sí jù. Àwọn tó náà máa dáàbò bòlú, àwọn náà tún kó bọ́ fólè. Ìjọba Nàìjíríà ló sọ kálukú dà bẹ́ẹ̀. Ẹ wọ àwọn tíṣà, nínú àwọn tó yẹ kán máa fún ní owó àlùbáríkà jù láyé ní Nàìjíríà ní tíṣà wà, torí gbogbo yín náà tẹ kàwé débẹ̀, tíṣà ló kọ́ yín. Kí lẹ fi san fún wọn? Àwọn tíṣà lẹ ń fara ní jù Nàìjíríà. Ẹ ní sóríire tọmọtọmọ. Àwọn náà ò ní kọjá yìí, wọ́n lọ gbà sọlúmẹ́ǹtì, wọ́n lọ gbà sọlúmẹ́ǹtì kí náà ń pe gọ́ọ̀fù. Ẹ̀yin tó yẹ kẹ́ lọ dáko pákí. Ó dáa, àwọn ọlọ́pàá náà tẹ ní kán máa lọ sọ́bodè. Ṣé mò ń bèrè lọ́wọ́ ẹ̀yin federal government àbí government federal náà ń pè yín? Látòrí Buhari tó fi délẹ̀, eléri ibú ọmọ Fúlàní àbí ibi tá mọ̀ bí tí ìran wèrè ti wá, ìran màálù, ìran ẹran. Ń bèrè lọ́wọ́ yín, àwọn ọlọ́pàá wo, ṣé gọ́ọ̀mẹ̀ntì wo ló ń ṣògùn bọ́ fọlọ́pàá? Ẹni kan máa lọ fèsì olè, ìbọn fèkì lẹ́kọ́ fún wọn. Àwọn gbọ́rọ̀ òbọ̀ olè tuntun tuntun, wọ́n jápa, wọ́n kó kinní lẹ̀, gbogbo ìlú wà nínú ewu. Ẹ rí mọ́tò gidi rà fún wọn, sódà kí mọ́tò ọlọ́pàá máa takú sójú títì. Ẹ sì náà ṣe Independent Day, ẹ dáṣeyọrí gbogbo, ẹ deny wa ní gbogbo àṣeyọrí téèyàn ṣe lórílẹ̀‐èdè. Báàrin ìlú àrìntì, kálukú ń wa mọ́tò lọ, máa wò sóso ni kí Fúlàní máa jáná, kán máa jí gbé, kán máa gba ransom. Ẹ wá náà ń ṣe Independent Day kan, kò ní dáa fún yín o. Ìwọ tán fẹ́ gbé síbẹ̀ náà, tó o bá débẹ̀ tí o bá ṣe dáadáa, Ọlọ́run ti mẹni tó fẹ́ wà ń bẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé kò ṣe, Ọlọ́run ò ṣe predict, kò ṣe gbèjà. O lè rò ká gbáwájú yọ tó yẹ gbẹ́yìn lágbáyọ sí ẹ. Ọlọ́run ò lóníbàárà. Bẹ́yìn bá lẹ́nìkan ló fẹ́ wà ń bẹ̀, kí ló fi dẹ́yìn lójú pé nìyẹn fẹ́ dàsìkò yẹn? Tó bá dàsìkò yẹn, kí ló fi dẹ́yìn lójú? Ṣẹ́ fẹ́ mọ orú condition tó fẹ́ wà? Ẹni tí ó débẹ̀, Ọlọ́run ló yé, ó yọ Ọlọ́run. Gbogbo ìwọ tọ́lọ́run tí kádàrá rẹ bá gbé ẹ pé orúkọ tiẹ̀ náà wà nú àwọn tó fẹ́ jẹ president Nàìjíríà, tó o bá débẹ̀, tó o bá ṣe eré, tó yẹ pé àwọn tó bá jẹ́ yìí lógún ló tẹ orí ipa ẹsẹ̀ wọn kọjá, ìwọ náà ò ní látúbọ̀tán o. Ó tiẹ̀ ní ṣòpò débẹ̀. Wá sí táwa ṣe fún yín nù. Èmi gift tèmi ní tí mo fẹ́ ṣe fún gbogbo Nàìjíríà ń gbé à ń gba Independent Day lénìí, gift tèmi ní mo fún yín o. Tẹ́ bá gbọ́, tẹ́ bá gbà, tẹ́ mú lò, yóò ṣe yín lóore, yóò ṣe yín láǹfààní. Ṣùgbọ́n tẹ́ bá kọtí ikún sí òfò ayé ẹ ṣe, tọ̀run náà ẹ ṣe. Kọlọ́run wọlá àná Muhammad. Ìlú tá a wà yìí, Ọlọ́run ló lè bá wa tún ṣe. Ọlọ́run bá wa tún ṣe o. Táwọn kan bá máa sọ̀rọ̀, wọn á ní Nàìjíríà ò lè dá a mọ́. Ìwọ ni kò gbìyànjú báyé rẹ ó ṣe dá ń bẹ̀. Ìwọ ni o mójútó bí ayé rẹ ó ṣe dá. Bó bá lọ gbójúlé gọ́fìmẹ̀ntì kan, ó ṣòfò. Ẹ mójútó ra yín. Nítorí orin ìjọba Nàìjíríà ni ẹ o. Àwọn olórí ibú tẹ̀ǹtì síbẹ̀ yìí, wọn ò mọ̀ pé bí ń pa yín, wọn ò mọ̀ pé ń jìyà, wọn ò mọ̀ pé èrò léwé ọmọ san, wọn ò mọ̀ pé èrì lé kọ́, wọn ò mọ̀ pé èrì mọ́tò rà, kò sí ìtó kàn wọ́n. Káwọn kẹsà ti wà ókè. Family biscuit tá a tún rà fáwọn ọmọ gbogbo wọn ní House of Assembly, àwọn majority leaders of House of Assembly l'Abuja, gbogbo wọn bọ́n ṣe meeting ní ìṣẹ́jú 15, gorodomu family biscuit bíi 8, wọn á sì bá yí ẹ̀jẹ̀ tán.
Àrí family biscuit, gbogbo ẹ̀ lẹ́ti kó lọ Àbújá. Ẹ sáfẹ́ sọ tálíkà dolòṣì. Ọlọ́run, ẹni tí ó ṣe é tí Nàìjíríà ó dájú báyìí lọ, tí ó náànú ìlú, tí ó láàánú orílẹ̀-èdè, Ọlọ́run bá wa gbé débẹ̀. Gbogbo ẹni tó bá ti já sí pé òun náà fẹ́ máa bàjẹ́ bíi ti Buhari eléri ibú yìí ni, Ọlọ́run má jẹ́ ó débẹ̀ o. Buhari náà, Ọlọ́run àfi lé ẹ lọ́wọ́, Ọlọ́run má jẹ́ ó nàtúbọ̀ tán. Ń jáde kó lè rí ipò yìí kó lọ bọ́ sínú àgbákòwọ́ Ọlọ́run ni. Tọmọtọmọ, tayataya, àtàyínṣà ìyàwó ẹ̀ náà tóun náà rí gbẹ̀mùgbẹ̀mù bí ẹ̀fọ́ etí dò. Wọ́n jọ ń ṣíra tán báyìí, kan ṣíra sínú jáànámù ayé ni, torí àwọn náà bàlújẹ́ débi tó dé yìí. Ẹ gbàgbé ẹ, ilé tí ò bá ti dá bá lé lé ní ẹ challenge. Ayé yín ò ní dáa débi tọ́run yín ò dáa. Ẹni tí ó tún Nàìjíríà ṣe ní 2023, Ọlọ́run bá wa yàn síbẹ̀. Ẹni tí ó láàánú ìlú, tí ó láàánú àwọn mẹ̀kúnnù, tí ó tún lè ṣe tọkàn wọ́n balẹ̀ nù ìlú, Ọlọ́run bá wa tì síbẹ̀. Gbogbo ẹni tí ó wọlé tí Nàìjíríà ìyá tún burú ju tàtẹ̀yìnwá lọ, Ọlọ́run gbàgbára lọ́wọ́ wọn, má jọ ń débẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin. Wa ma yuti Allaha wa rasulahu faqad fasa fawzan azim. Ẹni bá tẹ̀lé Ọlọ́run tó tẹ̀lé tànábì yóò jèrè, tó tún tẹ̀lé àwa tá a jíṣẹ́ fún yín, tẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wa, tẹ́ ẹ tẹ̀lé ẹ̀, ẹ jèrè o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ketí ikún, òfu ayé lẹ́ṣẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.